Tipẹ́ kò yẹ kó wá kàn ti gbá ọpẹ́ mọ́ mi. Àwa dá yín dá àjùmọ̀gbé nígbà ọpẹ́ yìí o, ọpẹ́ kàǹkà polóore ńlá. Pásítọ̀ Fọláṣadé Olúyẹmísí Àyàbádù Ìjẹ̀bú alárẹ̀ kékeré àtàgbà yín owó ni kí wọ́n lẹ́gbàá ké ibẹ̀ ní gbàgbọ́ ti ṣẹ̀ wá. Kéde ṣálẹ̀ wá o ní Texas tẹ́tí ṣiṣẹ́ bàbá màmá Bolúwa ti fẹ́ ọmọ tó rìnà ayọ̀ wọnú ayé wa. 10 in 5 places, 50 years, ọpẹ́ kékeré kan. Pásítọ̀ Túndé Àbáyíyọ̀ o, ìgbà ọpẹ́ yìí tóbi. Ó tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi. Pásítọ̀ Túndé Àbáyíyọ̀ o, ìgbà ọpẹ́ yìí tóbi. Emmanuel Rex báyìí gbégbá ọpẹ́. Rex ọmọ ń wá ká máa ọkọlọlá èèyàn bó máa tata láti Texas náà ti fi ṣẹ́ rán mi. Dominion kì í specially ó ní mọ́mí Ṣadé ọmọ àlìchande lọ́la ní àfùrùngìnáyà mọ́mí oyoyo chim nọyẹrẹ yìí kọlọ́run ọba kó pẹ̀lú ẹ̀. Ó tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi. Pásítọ̀ Túndé Àbáyíyọ̀ o.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Emmanuel Rex báyìí gbé nínú ẹ̀ o.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Láti Naija dòkè òkun.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Gbogbo Kings Palace ọwọ́ yín dà o.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Friends and families ní Kéèrì o.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Gbogbo Texas lápapọ̀.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Pásítọ̀ Fọláṣadé àṣẹ iṣẹ́ mi.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Onírẹ̀lẹ̀ mọ́ láíláí o.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Wájú lọ pa ẹ̀mí tí ń re sí.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Òkè òkè lọmọ Ọlọ́run yóò máa lọ.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Pásítọ̀ Túndé ìjó ẹ̀dá o.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Lọ́la ń wá ká máa máa jójó yẹn.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Màmá Dominion ìjó ẹ̀dá o.
Ìgbà ọpẹ́ yìí tóbi.
Gbogbo Kings Palace ìjó yín dà o.
Ìgbà.